Ìwọ ni ti Pàṣọ ni, ìwọ ni tòṣùpá ni, ìwọ ni ti Kọ́rẹ́ǹsì ni ọmọ tán sọ lọ́wọ́lọ́wọ́, ìwọ ni Tàbáàsì Òbésèré ni, bàbá ọlọ́jọ́ òbí tó ń bọ̀ kankankan. Àwọn olórin fújì wo ló ti lọ bẹ̀? Àwọn wo ló ti gbé màálù ránṣẹ́ tá a rí? Àwọn míì gbé màálù ránṣẹ́ lábẹ́nú o, gbẹjẹ mọ́ já yín sí. Ànábì lọ́mọ́lé, Pàṣọ màálù ńlá méjì ló gbé ránṣẹ́. Bákan náà, Àkàndé Adébísí Kọ́rẹ́ǹsì, òun náà gbé màálù ńlá méjì ránṣẹ́. Wọ́n tiẹ̀ wá fi màálù Kọ́rẹ́ǹsì ń fi hàn yín, ìwo rẹ̀ ń ṣẹ́ báyìí ni. Gbogbo nǹkan tí Kọ́rẹ́ǹsì ó bá ṣe, a máa fi distance sí, distinction a máa bẹ́ńbẹ̀. Ẹ bá ń gbọ́ màálù tó lọ mọ́ pa lẹ́yìn rẹ̀ gbagbá. Ọlọ́run tún ṣàánú wa. Àwọn tí ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ K1 pé ó tún yá aṣọ tún sọ̀rọ̀ lásán, pé K1 tiẹ̀ sọ̀rọ̀ lásán, ó sọ̀rọ̀ nípa àáfàá ẹ̀sìn mọ̀ pé ó ń sọ̀rọ̀ ni kò bú wọn. Ohun tó tún sọ ní ìsìn ẹ tún ti mú un. Ẹ ló pe àwọn àáfàá bá kan, èèyàn ò lè rìn kórí ó mọ́ mi. Bẹ́ẹ̀ ni, ó yẹ jẹ́ sáré fi hàn yín, ẹ jẹ́ kí sáré fi hàn yín màálù àkọ́kọ́ yìí, màálù àkọ́kọ́ ẹni sáré fi màálù àkọ́kọ́ ti K1 The Ultimate, K1 The Ultimate, ẹ jẹ́ sáré fi hàn yín báyìí lórí Facebook òun lẹ̀ ń wò yìí. Màálù ti K1 The Ultimate, ẹ̀yin tẹ̀ ń bẹ lórí. Lẹ̀ ń wò yẹn, màálù ti K1 The Ultimate lẹ̀ ń wò yìí, tó gbé lọ sí ẹ̀mọ̀káwò oníròyìn bí tá a bá jókòó sí náà láti máa rí màálù eléyìí tí K1 The Ultimate tó gbé lọ nù. Ẹ̀ wá ń dúró ẹni ó kù ti Táyé àbí ti Táyé Àkàndé Kọ́rẹ́ǹsì. Ẹ wá wo màálù rẹ̀, ẹ wò bó ṣe ní tó nígbà lẹ́yìn dáadáa. Màálù Táyé Kọ́rẹ́ǹsì òun lẹ̀ ń wò yìí. Bẹ́ẹ̀ bá débẹ̀, bẹ́ẹ̀ bá ríru màálù tó ní nǹkan báwọn lẹ́yìn, ẹ ti mọ̀ pé ti Táyé ni. Méjì ní, ìkan funfun, ìkan brown. Bẹ́ẹ̀ nu táwọn oníròyìn wà fún nù. Torí tó bá yá, ẹ fẹ́ ẹni tu ẹ fẹ́ tu wá àbí ẹ wo ti Táyé kẹ lọ ṣe. Ẹ̀yin tẹ́ fẹ́ screenshot ẹ̀, tẹ́ fẹ́ screen record ẹ̀. Màálù Táyé Kọ́rẹ́ǹsì òun lẹ̀ ń wò yìí, ti Táyé Kọ́rẹ́ǹsì rèé, màálù rẹ̀ nu, ti Kọ́rẹ́ǹsì nu. Ẹ wá jẹ́ n tó fi màálù ti Ṣéhù Lọ́mọ́lé méjì. Ilé K1 The Ultimate nu. Kò wá tán síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń lọ bẹ̀. Saheed Balogun, ọ̀pọ̀lọpọ̀ àgbà kan láìpẹ́ yìí ó dàbẹ́ ni pé K1 ní bá wí, K1 ní bá wí, ò ní tàbùkù sí. Ẹ lọ jókòó yín, ẹ lọ jókòó, àní kẹ́ ẹ jókòó kẹ́ ẹ sì dáhùn. K1 kankan kọ́ ní bá wí. Tó bá sì jẹ́ K1 ni wọn ò lá. Tó bá sì jẹ́ pé bí wọ́n ń bá àyàn wí ni kí náà ń pè ní báwí. Kéèyàn lè change, kéèyàn lè mọ̀ pé tó nǹkan báyìí mọ̀ dàbẹ́ ni pé àwọn ará bí ò láìkí ẹ. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, a rí ẹ̀gbọ́n mi Àyìnlá lónìí ní ìsìn bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àtàgò 10 ni wọ́n ti bẹ̀rẹ̀ pọ̀pọ̀ ṣìnṣìn sìnkú ìyá, àti aago 10 gbogbo olórin pátápátá ní bẹ́ńbẹ́. Bó bá ti ń lọ, àmọ́ já yín sí i. Ṣùgbọ́n kó tó tó àsìkò yìí, Saheed Balogun ó lọ ọbẹ̀, Òṣùpá nù, Saheed Òṣùpá jàre. Mo ní Saheed Balogun òṣèré ni Saheed Balogun. Saheed Òṣùpá lọ ọbẹ̀, Akórèdé Àyìnlá. Bákan náà la rí Fẹ́mi Adébáyọ̀, Mercy Aigbe, Dayọ̀ Amusa àti ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn olórin. Àwọn náà gbabẹ̀ lọ, wọ́n gbàjẹ̀bú lọ, wọ́n lọ kí Arábàmbí Fújì, Arábàmbí àkọ́kọ́. Kò tán bẹ́ẹ̀, Mr Latin, ààrẹ gbogbo tampan pátápátá, àwọn náà káwọn òṣèré lọ, wọ́n lọ kí wọn. Ṣé wàá rí bó bá wàá di lónìí báyìí, ẹja máa wo ohun tí ó wàá ṣẹlẹ̀.
Torí lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹsẹ̀ ò tiẹ̀ gbèjì rárá, ẹ lè ráàyè. Kọ́lọ́n ṣàṣàánú wọn, kọ́lọ́n mọ̀jọ́ ń tẹra wọn pa. Ẹ wò ó, láti bí ọjọ́ tí ìyá yìí ti kú, ìyá K1 The Ultimate, lọ́pọ̀lọpọ̀ ti bọ́ síbẹ̀. Àwọn tí ó sọ̀sọkúsọ ni, àwọn tí ó sọ nǹkan míì ni, àwọn tí ò yín ni. Oníkálukú tiẹ̀ tún fojú míì wò ó. Nígbà tí ààrẹ ilẹ̀ yìí, ilẹ̀ Nàìjíríà, tó pe K1 The Ultimate, ṣé ẹ mọ̀ pé a súnmọ́ra wa jura wa lọ? Ó ní bá a ṣe máa ń bára wa sọ̀rọ̀.
Ẹni tí wọ́n fi yàwó èlé ló sọ pé òun àgàjà.
Ọ̀pọ̀ tún gbé léyẹ tún bẹ̀rẹ̀ sí sọ pé ẹ kíní kankan kan ṣẹlẹ̀ sí K1 owó bó ṣe bá ààrẹ wa sọ̀rọ̀.
Omi aṣẹ́gun ọba títí ayé.
Ẹ dákun, ṣé ààrẹ ò lè ní private life tiẹ̀ ni?
Ìbọ̀lẹ̀ ṣe pé ewúro lè lòdì.
Lóòótọ́, oníkálukú ló wà entitled sópinion tiẹ̀, opinion tìyín náà, ẹja fìyún lẹ̀. Ju gbogbo ẹ̀ lọ, ààrẹ pé àwọn yòókù pé àwọn èèyàn tún bẹ̀rẹ̀ Mr Gbénga bẹ́ẹ̀ rí ni. Ṣé rí báyìí o, Pàṣọ ti lọ o, Màláìkà ti lọ ọbẹ̀, àwọn eléré ti lọ ọbẹ̀. Ǹjẹ́ mọ̀ pé ààrí lágbájá, ààrí làkàṣègbè, ó dà gan ìgbà tán ń ṣe ìsìnkú gan, ẹ̀gbẹ́ gbágbágbá báyìí ní lágbájá báyìí wà ní ọmọ Nàìjíríà.
Àwọn ọ̀tá mi wọ́n á máa bọ́ sọ́wọ́.
Kí ló dènà? Ṣé ká níṣẹ́ wa ò ká wa lára ni?
Ewúrẹ́ ń bínú.
Ẹ wá gbé wọn lórí.
Èdí lòdì àsán.
Ẹ bá rèmi tèmi ń kàròyìn àbí kémi tiẹ̀ ń sọ̀rọ̀ ń pa wọn, ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ mò ń sọ.
Òpin àríbí.
Èmi ò gbé kankan lérì. Bẹ́ẹ̀ bá rí ní ìsìn ká tó wọlé ní ìsìn, ṣe bẹ́ẹ̀ rí gbogbo àwọn olórin, àwọn òṣèré tán kọrin tán sọ̀rọ̀ nípa ó yàtọ̀.
Tí mo bá fi ilé wọn fáwọn tó lòlò.
Iṣẹ́ tiwa là ń ṣe. Ṣùgbọ́n ẹ̀yin kò sí nǹkan kan, ẹ̀ láìdí káàdì àwọn tí ń ṣiṣẹ́, ẹ̀ láìdí káàdì àwọn tí ò ṣiṣẹ́, ẹ̀ pass, ẹ̀ fail. Ibo lẹ wá dúró sí? Bó bá jẹ́ pé part lẹ̀ ń tà ní, ẹ mójútó part yín.
Kọ́ lára o.
Bá jẹ́ pé ọkọ̀ lẹ̀ ń wà ní, ẹ rí i pé ẹ̀ ń wakọ̀ nídìí ọkọ̀ yẹn, lè máa ṣe ohun tẹ́ ẹ fẹ́ ṣe. Ṣùgbọ́n ẹ níṣẹ́, ẹ lábọ̀.
Bákàndé bá
Bẹ́ẹ̀ current gan, ẹ̀yin lè rí mistake èèyàn.
Tó dùn ní máa ń já.
Kọ́lọ̀ tiẹ̀ wá ṣàánú K1 lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ìgbà kan.
Bẹ́ẹ̀ sì rèé, n tó bá jẹ́ ṣúgà lè rò lè rà mọ́ ọ̀tọ̀ ni ohun tó sọ pé K1 ń sọ ńgbà tí ààrẹ wa ń kí wọ́n ní ó lo hófà rẹ̀, wọ́n ní ó lo hẹ́ fún un.
Ẹni ò ní.
Àwọn kan tún fojú míì wò pé ńgbà tó ń bá ààrẹ sọ̀rọ̀, ẹ kò yẹ ó gbé ààrẹ sí speaker. Ń ṣe bá ààrẹ ilẹ̀ Nàìjíríà ni pé kò yẹ ó gbé sí speaker, pé èèyàn tó tàbùkù ààrẹ. Ẹnìkan ni ó yẹ kán gbé e, ó yẹ kán sùn ẹ̀ K1 mọ̀ trend lọ́sẹ̀ tá a lò yìí gan. Ó tún wá yá ńgbà tán sìnkú ìyá K1 tán láago 4 tán sìnkú rẹ̀ tán ní tìlànà mùsùlùmí. Èèyàn tún bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ ẹ̀jẹ̀ àjẹ́rí ní ẹni tó kù tiẹ̀ ló gbé. Kò tiẹ̀ yẹ kí K1 kò yẹ ó lọ bí òde eré ńjọ́ náà lọ́hùn. Wọ́n ní lẹ́yìn tó sìnkú ìyá rẹ̀ tán kó tún lọ èdè eré, bẹ́ẹ̀ ni ó lọ òde eré Oníkìjìpá. Kọ́lọ́ọ̀ mọ̀ jẹ́ kí nǹkan búburú ó ṣẹlẹ̀ sí èèyàn. Ṣẹ́rẹ́ tí bá ń bẹ nínú entertainment ní showbiz, slogan wọn ni wípé no matter how, show must go on. Ṣé ẹ gbàgbé bàbá wa Ibà Tògúndé? Nínú ìtàn wọn láa gbọ́n wọn náà pé ńjọ́ kan bẹ̀ wọ́n fẹ́ lọ ṣeré, mọ̀ pé àwọn gangan náà ṣeré orí ìtàgé, eré ìtàgé gangan tí gbogbo àwọn èèyàn ti péjú pésẹ̀ tán dúró dè wọ́n. Wọ́n ní ó kù díẹ̀ kan bẹ̀rẹ̀ eré orí ìtàgé níyàwó wọn kan tó fò sánlẹ̀ tó kú. Ó sì fẹ́ràn ìyàwó yìí gan. Kí ló yẹ ó ṣe? Ó yẹ kó gorí stéèjì, ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ ti wọlé, ẹ má bínú, nǹkan báyìí ló ṣẹlẹ̀, àní lè ṣe mọ́ o. Rárá, kò rí bẹ́ẹ̀. Bàbá ìpàpà lọ ṣeré, wọ́n ṣeré orí ìtàgé ìtàn. Àwọn èèyàn gan ò sì mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ sí i.
Ẹni tó mọ̀ jó làfẹ́ lágbo.
Ó sì ṣetán kó tó di pé ó bẹ̀rẹ̀ sí í sunkún.